الدعوة النبوية.
Ẹ ṣùgbọ́n ẹ má bínú ṣe a máa gbọ́ àwọn ìtàn kan pé ìgbà tí Sheikh Adam tán dé àwọn bí ilẹ̀ Lárúbáwá, wọn ní à kò sí nǹkan kan táwọn tó fẹ́ kọ́ ń bímọ sáwọn.
Sheikh Adam ló fọwọ́ ara wọn kọ́ sínú tíra pé àwọn sàǹfààní mímọ̀ lọ́dọ̀ wọn.
Ní Saudi Arabia.
Ní Saudi Arabia.
Allahu Akbar.
Wọn kọ́ sọ pé nínú àwọn àfa táwọn sàǹfààní mímọ̀ lọ́dọ̀ àwọn ní wọn ní Saudi Arabia o. Wọ́n dẹ̀ kọ́, wọn kọ́ Hijaz, wọ́n kọ́ Madina.
Allahu Akbar.
Àwọn afa tí wọ́n sàmì lọ́dọ̀ wọn ní Hijaz, wọ́n kọ́ ìdí wọn gbé pẹ̀lú Hijaz ní Makka wal Madina ní jẹ́ Hijaz ní tí ó dàrú. Wọ́n tún wá kọ́ wal Madina, wọ́n kọ́ al-Hijaz Saudiya, wọ́n tún wá kọ́ al-Madinatul Munawwara.
Munawwara.
Nínú àwọn afa tí wọ́n sàǹfààní lọ́dọ̀ wọn ní Maka gangan, Sheikh Alawi Maliki, gbogbo wa la mọ̀, sahibul kitabat, sofiyun jalil ní Alawi Maliki ní Maka, baba sàǹfààní mímọ̀ lọ́dọ̀ rẹ̀. Muhammadu Amin, baba sàǹfààní mímọ̀ lọ́dọ̀ rẹ̀. Hasan al-Mush Wọn fi Shinkiti sí, kò jẹ́ fẹ́ fi sí.
Shinkiti.
Sheikh Adamu fi Shinkiti sí nínú tírà tí wọ́n kọ, kò jẹ́ kèmí náà fẹ́
fi sí.
Ó lè jẹ́ Muhammadu Amin mi ni wọ́n gbà lérò, kémi má fi Shinkiti sí, kọ́mọ́dàtọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí tán àmánà ni. Èèyàn gbọ́dọ̀ yí padà. Èèyàn gbọ́dọ̀ yí padà.
Bó bá ṣe rí yẹn sì gbọ́dọ̀ sọ.
Èèyàn sì gbọ́dọ̀ sọ. Yóò ní ìdí kásì báàtù pé Muhammadu Lamin ti Sheikh Adamu wí o, ṣé Shinkiti ni àbí Shinkiti kọ́?
Another verse nìyẹn.
Another verse.
Ẹ̀fẹ́ mi sẹ́ni bí nǹkan ṣe gbọ́ Muhammadu Amin sẹ́ni kọ́kọ́
Ibi Shinkiti lọ kọ́ lọ, bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ lọ́kùnrin kọ̀ọ̀kọ́ lọ.
Lọ́kọ́ lọ. Àmọ́ Muhammadu Lamin ní Sheikh Adamu kọ́, wọn kò gbólóhùn
Shinkiti sí, rahimahullahu ta'ala.
Rahimahullah.
Kọ́lọ́sì bá wa kẹ́ Sheikh Muhammadu Lamin náà.
Kọ́lọ́ bá kẹ́ wọn Ash-Shinkiti àfàwà sọ́hìbù àdúrà Rahimahullah rahmatan wasi'a.
Wal Bayan.
Hasan al-Mushat, nínú àwọn afa àti ẹkẹrẹ lọ́dọ̀ Maka ni Musa al-Kashinawi, nínú àwọn afa Maka Sheikh Adamu kí lọ́dọ̀ rẹ̀ ni Abubakar al-Kashinawi, nínú àwọn afa Maka. Kọ́dà àwọn ará wa tó jẹ́ ọmọ Maka wà tó yẹ kí ọmọ bùn fòdíò ni wọ́n pè nìkan ní al-Amir ibn Bannu. Ara ọmọ bùn fòdíò ni tí wàá lọ jókòó sí Maka, ó ti dára Maka, kò kó Maka mọ́. Sheikh Adamu dọ́dọ̀ ẹ̀, wọ́n sàǹfààní mọ́ lọ́dọ̀ rẹ̀.
Sheikh Adamu láǹfà tó pọ̀ tó báyìí Saudi Arabia.
Wọ́n dáfà tó tó ní Saudi Arabia. Ah, no, ọ̀rọ̀ Sheikh Adam pẹ̀lú Saudi kì í ṣe ọ̀rọ̀ kò sí gàràbà ń bẹ, ọ̀rọ̀ kọjá pé wọ́n láàfà ń bẹ nìkan. Wọ́n ní àlàkùmọ̀ tí ní jiddan pẹ̀lú Saudi Arabia ni.
Ẹ̀ a sì ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ah, Sheikh Adam ní asẹ́mà èèyàn tá a bá pè ní rọ́jò àlámì, èèyàn tá a ní international man ní, yóò kéré nínú bí wọ́n ti ń ṣiṣẹ́ tó gbé dání tí ò ní ní wọ́n ṣe pẹ̀lú wọn. Tẹ́ bá ní kò ní wọ́n ṣe pẹ̀lú àwọn kan, ẹ bú rìjẹ́ rùjúlà àlàmíyà rẹ̀ bukú.
Àbùkù lẹ́fín.
Ẹ bukú ní àbùkù ní kẹ́mọ́ pé Sheikh Adam ò ní wọ́n ṣe pẹ̀lú Saudi Arabia, àbùkù ńlá ni. Ṣé wọn ò ṣẹ̀sìn Islam Saudi Arabia ni?
A sọ pé
A sì ní alimu Islam ni wọn, àfa Islam ni wọn, ṣé wọn ò sí Islam Saudi ni? Bí Sheikh Adam bá fi ní wọ́n ṣe pẹ̀lú Saudi Arabia, kò jó didi.